Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
Gbogbo ọpẹ́, ọlá àti ìyìn fún ọba àwọn ọba.
All thanks and adoration belongs to God,
Ọba tó pa ẹ̀mí wa mọ́.
The God who has preserved our life,
Tí ò jẹ́ kí ibùsùn wa dibojì wa.
who has not made our beds turn to our grave,
Ọlọ́run tó tún ṣọ́ wa tá a di alààyè ọkàn lónìí.
God who has kept us and has made us to be a living being today.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory to his name.
Kí á tó tẹ̀síwájú nínú àdúrà òwúrọ̀ yìí,
Before we continue in this morning prayer, let us praise the King of Kings.
ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba. Ká forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's appreciate him in songs
Ó tiẹ̀ pa wá mọ́, sọ wá di alààyè lónìí.
for preserving us and making us worthy to be a living being today.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi lè ṣàlàyé dúpẹ́.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi lè ṣàlàyé dúpẹ́.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi lè ṣàlàyé dúpẹ́.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mórè Olúwa. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi lè ṣàlàyé dúpẹ́.
Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́dọ̀ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ẹ fọpẹ́ fún.
Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa.
F'Olúwa.
Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa.
Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́dọ̀ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ẹ fọpẹ́ fún o.
Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa.
F'Olúwa wa.
Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́rọ̀ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjì jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́,
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjì jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ní Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́,
Olóore ọ̀fẹ́,
ẹlẹ́rù níyì, ẹlẹ́rù níyì,
Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá.
Bàbá àgbà arúgbó ọjọ́ o,
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o,
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o,
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́,
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o, láti gba ọpẹ́, láti gba ìyìn.
Ìwọ ló yẹ Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o,
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o,
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be acceptable.
À ń gbàdúrà láti inú ìwé Joshua orí 7 ẹsẹ̀ 12 rẹ̀.
We are praying from the book of Joshua chapter 7 verse 12.
Ìwé Joshua orí 7 ẹsẹ̀ 12 rẹ̀.
The book of Joshua chapter 7 and verse 12.
Èyí tó kà báyìí pé, nítorí náà ni àwọn ọmọ Ísírẹ́lì kò ṣe lè dúró níwájú àwọn ọ̀tá wọn.
Which reads thus, Therefore, the children of Israel could not stand before their enemies.
Wọ́n pẹ̀yìn dà, níwájú àwọn ọ̀tá wọn.
But turned their back before their enemies,
Nítorí wọ́n di ẹni ìfibú.
because they were cursed.
Èmi kì yóò wà pẹ̀lú yín mọ́.
Neither will I be with you anymore,
Bí kò ṣe pé ẹ̀yin pa ohun ìyàsọ́tọ̀ run kúrò láàrin yín.
except ye destroy the accursed thing from among you.
Nítorí náà ni àwọn ọmọ Ísírẹ́lì kò ṣe lè dúró níwájú àwọn ọ̀tá wọn.
Therefore, the children of Israel could not stand before their enemies,
Wọ́n pẹ̀yìndà níwájú àwọn ọ̀tá wọn.
but turned their backs before their enemies, because they were cursed.
Nítorí wọ́n di ẹni ìfibú. Èmi kì yóò wà pẹ̀lú yín mọ́.
I will not be with you anymore,
Bí kò ṣe pé ẹ̀yin pa ohun ìyàsọ́tọ̀ run kúrò láàrin yín.
except ye destroy the accursed things from among you.
Lówùúrọ̀ yìí, gbàdúrà lórí àkọlé tí mo pè ní agbára láti dúró níwájú ọ̀tá.
This morning, we are praying on what I have titled Power to Stand Before the Enemies.
Agbára láti dúró níwájú ọ̀tá.
Power to stand before the enemies.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí ń sọ nípa àwọn ọmọ Ísírẹ́lì àti Ákánì.
The word of God we just read now spoke about the Israelites and Achan.
Bíbélì sọ pé àwọn ọmọ Ísírẹ́lì wọn ò lè dúró níwájú ọ̀tá wọn.
The Bible says the Israelites could not stand before their enemies.
Wọ́n pẹ̀yìndà níwájú àwọn ọ̀tá wọn.
They turned their backs from their enemies.
Olúwa ní wọ́n di ẹni ìfibú níwájú òun Ọlọ́run.
The Lord said they have become accursed before Him.
Ó tilẹ̀ sọ pé òun kì yóò wà pẹ̀lú wọn mọ́.
He said He won't be with them anymore,
Àyàfi tí wọ́n bá mú ohun ìyàsọ́tọ̀ kúrò láàrin wọn.
except the accursed thing is destroyed from among them.
Àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ lọ gba ìlú Ai.
The Israelites were to go and capture the city of Ai.
Joshua rán àwọn ènìyàn lọ kí wọ́n lọ ṣe àmì ilẹ̀ náà.
Joshua sent some people there to go and spy the land.
Nígbà tí àwọn ọkùnrin yìí padà dé, wọ́n ní Joshua, má jẹ́ kí gbogbo wa ó lọ o.
Having done this, I said, "Joshua, don't let every one of us go.
Àwọn díẹ̀ nínú wa ni kí wọ́n lọ gbalẹ̀ yẹn.
Just few of us should go and capture this land.
Nítorí àwọn ènìyàn yìí ò pọ̀.
Because these people are not much."
Bẹ́ẹ̀ ni Joshua rán àwọn ènìyàn yìí lọ.
So therefore Joshua sent these people.
Ṣùgbọ́n fún ìyàlẹ́nu, àwọn ará ìlú Ai pa wọ́n nípakúpa.
But to his surprise, the people of Ai killed them mercilessly.
Àwọn tó kù sá nígbà tí wọ́n sọ fún Joshua ohun tó ṣẹlẹ̀.
And the rest flee. After telling Joshua what happened in verse 6 of that word,
Ní ẹsẹ̀ 6 ọ̀rọ̀ Ọlọ́run yẹn, Bíbélì wípé Joshua sì fa aṣọ rẹ̀ ya.
the Bible says, "And Joshua rent his clothes
Ó sì dojúbolẹ̀ níwájú àpótí Olúwa títí di àṣálẹ́.
and fell upon the earth upon the face of before the ark of the Lord.
Òun àti àwọn àgbà Ísírẹ́lì, wọ́n sì bu ekuru sí orí wọn.
He and the elders of Israel, and put dust upon their head."
Joshua wá ń bi Ọlọ́run léèrè pé,
And Joshua began to ask God that,
kí ló dé tó fi wá lé ọwọ́ ọ̀tá?
"Why have you left us to the hand of the enemies?"
Bẹ́ẹ̀ ni Olúwa wí fún un pé, dìde, kí ló dé tó dojúbolẹ̀?
And the Lord answered and said to him, "Arise, why have you turned your face to the earth?
Ísírẹ́lì ti dẹ́ṣẹ̀.
Israel had sinned.
Wọ́n ti bà májẹ̀mú tí mo pa láṣẹ fún wọn jẹ́.
They have destroyed the covenant I had made with them.
Ohun ìyàsọ́tọ̀ tí mo ní kí wọ́n má mú, wọ́n ti mú.
They are cursed thing I instructed them not to touch, they have picked it.
Wọ́n ti jalè.
They have stolen.
Wọ́n dẹ̀ ṣe àgàbàgebè pẹ̀lú.
And they have been hypocrites.
Wọ́n jí nǹkan, wọ́n sì fi sínú ẹrù wọn.
They stole some things and kept it in their tents.
Àwọn ní nítorí ẹ̀ náà ni àwọn ọmọ Ísírẹ́lì ò ṣe lè dúró níwájú ọ̀tá wọn.
He said, so therefore the Israel could not stand before their enemies.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa ò lè dúró
So also many of us cannot stand in the front of the enemy
níwájú ọ̀tá nítorí ohun ìyàsọ́tọ̀ tó wà lọ́wọ́ rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
because of the accursed thing with you as a child of God.
Ákánì ló lọ mú ohun ìyàsọ́tọ̀.
Achan took the accursed thing.
Òun ló jalè.
He stole.
Olúwa ti sọ fún wọn pé wọn ò gbọdọ̀ mú nǹkan kan nílùú yẹn.
The Lord had told them not to take anything from that land.
Ṣùgbọ́n Ákánì mú ẹ̀wù Bábélì dáradára kan.
But Achan took a very beautiful garment.
Ní ẹsẹ̀ 21 yẹn, nígbà tí wọ́n mú Ákánì,
In verse 21, after Achan was captured, he began to confess.
ó wá jẹ́wọ́. Torí Joshua ní kó fi Ọlọ́run búra fóun.
Because Joshua told him to swear by God.
Ákánì wípé ó ní nígbà tí mo rí ẹ̀wù Bábélì kan dáradára.
Achan said, "And when I saw the spoil, a good Babylonian dress," in verse 21,
Ní verse 21 yẹn, ó ní nínú ìkógun àti 200 ṣékélì fàdákà díndín wúrà kan olóṣùwọ̀n 50 ṣékélì.
and 200 shekel of silver and weight gold of gold, I coveted them and took them.
Mo ṣojú kòkòrò wọn, mo sì mú wọn. Ṣáwo a fi wọ́n pamọ́ ní ilẹ̀ láàrin àgọ́ mi
And behold, they are hid in the earth in the midst of my tent, and the silver under it.
àti fàdákà náà lábẹ́ rẹ̀. Wọ́n dẹ̀ sọ ọ́ lókúta pa, òun àti ìdílé rẹ̀.
And himself and his family were stoned to death.
Arákùnrin àti arábìnrin, kí ni Ọlọ́run fẹ́ ká mọ̀ láàárọ̀ yìí?
Brothers and sisters, what is God telling us this morning?
Lójú àlá rẹ, kí ló dé tó kí ń lè borí?
In your dream, why is it difficult for you to prevail?
Lójú àlá rẹ, kí ló dé tí ọwọ́ ọ̀tá ṣe máa ń le ju ọwọ́ rẹ lọ?
In your dream, why is the hands of the enemy stronger than yours?
Kí ló dé tí àwọn ogun pẹ́pẹ̀pẹ́ ṣe máa ń borí ayé rẹ?
Why do little battles overwhelm your life?
Kí ló dé tí ogun kan máa ṣẹ́ lónìí tá a tún padà wá lọ́la?
Why will you conquer a battle today and it will come back tomorrow?
Yẹ ọwọ́ rẹ wò bóyá o ti mú ohun ìyàsọ́tọ̀ ni.
Examine your hands to know if you have touched their cursed thing.
Bóyá o ti tọwọ́ rẹ bọ ẹ̀ṣẹ̀.
Maybe you have dipped your hands into sin.
Òun ló ń jẹ́ kó o má lè dúró níwájú ọ̀tá.
And that is what makes you not to stand before the enemies.
Àwọn ogun tí ò yẹ kó máa borí rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Battles that should not conquer you as a child of God have overwhelmed your heart.
Òun ló wá ń borí ọkàn rẹ. Wo ohun ìyàsọ́tọ̀ tó wà lọ́wọ́ rẹ.
Examine the accursed thing in your hand
Mú kúrò níwájú rẹ.
and take it away from you.
Àwọn ẹ̀ṣẹ̀ tó ń yọ́dá nígbà tí ẹnikẹ́ni ò rí ọ.
Those sins you commit secretly when no one sees you.
Àwọn ẹ̀ṣẹ̀ yìí á máa mú kéèyàn sá níwájú ọ̀tá.
These sins will make an individual flee from the enemy.
Bí wọ́n bá ta ọ́ lọ́fà tó jẹ́ ọmọ Ọlọ́run tó gbé òtítọ́ dání,
If an arrow is fired at you as a child of God who has held on to the truth and prays fervently, this arrow should not hit you.
tó sì ń gbàdúrà, kò yẹ kí ọfà yìí bà ọ́. Tó bá dẹ̀ bà ọ́, kò yẹ kó ṣe nǹkan kan lára rẹ̀.
And even if it does, it should be ineffective in you.
Gbogbo ogun ojú àlá tí wọ́n fi ń jà ọ́ yẹn, ìwọ náà yẹ ara rẹ wò láàárọ̀ yìí.
Those battles of the dream that you are used to, you to examine yourself.
Ṣé kìí ṣe pé àwọn ẹ̀ṣẹ̀ kan wà lọ́wọ́ rẹ?
Hope is not that you are holding on to some sin.
Ṣé kìí ṣe pé àwọn ohun ìyàsọ́tọ̀ kan wà tó yẹ kó o fi sílẹ̀ tó o fi sílẹ̀?
Hope is not that you have not dropped those accursed things you need to drop.
Ṣé kìí ṣe pé o sì dìrọ̀ mọ́ àwọn ẹ̀ṣẹ̀ kan?
Hope is not that you are still holding fast to some sin.
Tó o bá ń gba irú àdúrà tá à ń gbà yìí pẹ̀lú ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ,
If you pray these kinds of prayer, we pray with sin in your hand.
o ò lè dúró níwájú ọ̀tá.
You cannot stand before the enemy.
Tó bá gba irú àdúrà tá à ń gbà yìí pẹ̀lú ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ, ó ṣeé ṣe kógun ọ̀tá borí rẹ.
If you pray this kind of prayer, we pray with sins in your hand. It's possible the enemies overpower you.
Àdúrà mi fún ọ láàárọ̀ ẹni pé ogun ọ̀tá ò ní borí ọkàn rẹ.
Prayer for you is that the battle of the enemy will not overwhelm your heart.
Mo ní ogun ọ̀tá ò ní borí ọkàn rẹ.
The battle of the enemies will not overwhelm your heart.
Arákùnrin àti arábìnrin, a rán mi sí ọ láàárọ̀ yìí pé kó máa gbàdúrà pẹ̀lú ọwọ́ mímọ́.
Brothers and sisters, I've been sent to you this morning that you should pray with holy hands.
Kó o mú ohun ìyàsọ́tọ̀ kúrò.
You should take away the accursed sin.
Kó o mú ẹ̀ṣẹ̀ kúrò.
You should take away sin.
Kó o bọ̀wọ̀ fún òfin Ọlọ́run.
And you obey God's command.
Nígbà náà tó bá pe Ọlọ́run, á gbọ́, á sì dá ọ lóhùn.
And by then when you call upon God, He will hearken and He will answer thee.
Nígbà tó o bá ń gbé ìgbé ayé ìwà mímọ́, á fún ọ ní agbára láti dúró níwájú ọ̀tá.
When you live a holy life, He will give to you power to stand before the enemy.
Bíbélì sọ pé olódodo máa láyà bíi kìnìún.
The Bible says the righteous shall be as bold as a lion.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ ó ní òdodo ní gbé orílẹ̀-èdè lékè.
The Bible says righteousness exalted a nation.
Bíbélì sọ pé nípa láìsí ìwà mímọ́ a ò lè rí Ọlọ́run.
The Bible says without holiness we shall not see the Lord.
Arákùnrin àti arábìnrin, fi ìwà mímọ́ kún àdúrà rẹ.
Brothers and sisters, add righteousness and holiness to your prayer, and He will give to you power to stand before the enemy.
Yóò sì fún ọ ní agbára láti dúró níwájú ọ̀tá. A rán mi sí ọ láàárọ̀ yìí ni o.
I've been sent to you this morning.
Ò ń gbàdúrà yìí lóòótọ́ ṣùgbọ́n ò ń dẹ́ṣẹ̀.
You truly pray this prayer, but you still commit sin.
Ò ń gbàdúrà yìí lóòótọ́ ṣùgbọ́n ò ń gbà pẹ̀lú ọwọ́ tó kún fún ẹ̀ṣẹ̀.
You pray this prayer with hands filled with sins.
A rán mi sí ọ pé kí ìwọ náà mú ohun ìyàsọ́tọ̀ kúrò láàárín rẹ.
I've been sent to you to take away the accursed sin from you.
Kó o mú ẹ̀ṣẹ̀ yẹn kúrò.
To take away that sin.
Àbí wọ́n wà lábẹ́ ohùn mi láàárọ̀ yìí.
Maybe you are under the sound of my voice this morning.
Ò ń bá wa gbàdúrà yìí lóòótọ́.
You pray this prayer truly with us, but you have not given your life to Jesus.
Ṣùgbọ́n ò tí ì fi ayé rẹ fún Kristi. Ohun àkọ́kọ́ tó ń láti ṣe nìyẹn.
That's the first thing you need to do.
Tó bá ti fi ayé rẹ fún, ó máa gbàdúrà lábẹ́ ọ̀run tó ṣí ni.
Once you give your life to Him, you begin to pray under open heaven.
Tó bá ti fi ayé rẹ fún Jésù, ìgbà yẹn ló ní license láti dojúkọ ọ̀tá.
Once you give your life to Jesus, it is then you have the license to challenge the enemy.
Arákùnrin àti arábìnrin, a fẹ́ lọ gbàdúrà nìyẹn.
Brothers and sisters, we want to go into our prayers.
Mo fẹ́ kó tẹrí ọkàn rẹ bá.
I like you to bow down your heart and begin to confess your sins to God.
Kó máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí mo dá tó ń yọ ìrìn àjò mi lẹ́nu láàárọ̀ yìí, ọmọ Ọlọ́run, dáríjì mi.
Lord, every sin that I have committed that is tormenting the journey of my life. Lord, forgive me this morning.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sins.
Máa sọ fún un.
Begin to tell it to him.
Máa sọ fún un.
Tell it to him.
Àwọn ẹ̀ṣẹ̀ tí mo tọwọ́ bọ̀
Every sin that I've dipped my hands into that has scattered the journey of my life.
tó ń da ìrìn àjò mi rú. Ọlọ́run, ẹ dáríjì mi.
Lord, forgive me.
Ọlọ́run, ẹ dáríjì mi.
Forgive me, Lord.
Olúwa, ẹ dáríjì mi.
Forgive me, Lord.
Olúwa, ẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins, Lord.
Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ò ń gbóhùn mi láàárọ̀ yìí, fẹ́ fi ayé rẹ fún Kristi.
You're hearing my voice this morning. You want to give your life to Jesus.
Bí mo ti ń sọ̀rọ̀ yẹn, Ọlọ́run kanlẹ̀kùn ọkàn rẹ pé
As I speak, the Lord is knocking on On the door of your heart that, Son, give your heart to me.
Ọmọ, fi ọkàn rẹ fún mi. Tàbá ríru ẹni bẹ́ẹ̀ tó fẹ́ fàyè rẹ̀ fún Jésù, gbé ọwọ́ rẹ sí àyà rẹ.
Anyone like that that wants to give his life to Jesus, place your hand on your chest and you say after me that, Lord Jesus, I come before you this morning as a sinner.
Kí o máa wí tẹ̀lé mi pé, Jésù Olúwa, mo tọ̀ ọ́ wá lówùúrọ̀ yìí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins.
Lónìí, mo jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà mi.
Today, I confess Jesus Christ as my Lord and Savior.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
So help me God.
Àmín.
Amen.
Ọlọ́run, mo ń gbàdúrà fún gbogbo àwọn ọmọ rẹ láàárọ̀ yìí tí wọ́n fi ayé wọn fún ọ.
Lord, I pray for every of your children this morning who have given their lives to you.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́.
Lord, cleanse their sin.
Olúwa, dáríjì wọn.
Lord, forgive them.
Láti àkókò yìí lọ, ọ̀nà yín kó là sí ire.
As from this moment onward, let your way be true to goodness.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo wa pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
All we call the name of Jesus three times.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó wọ̀ mí ní agbára láti dúró níwájú ọ̀tá.
My Father, I thank you because you empower me to stand before the enemy.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. My Father, I thank you, Lord.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó fi agbára wọ̀ mí.
Because you empower me with power.
Agbára tí màá fi dúró níwájú ọ̀tá.
Power to stand before the enemy.
Olúwa, o ṣé o.
Thank you, Lord.
Torí ó gbé agbára yìí wọ̀ mí.
Because you empower me.
Olúwa, o ṣé o.
Thank you, Because you empower me.
Torí ó wọ̀ mí ní agbára tí ń dúró níwájú ọ̀tá.
Hey.
Olúwa, o ṣé o.
Lord, I thank you.
Olúwa, o ṣé o.
Thank you, Thank you, Thank you, Lord.
Olúwa, o ṣé o. Olúwa, o ṣé o. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Thank you, Lord. In Jesus' name we have prayed.
Ẹ gbàdúrà eléyìí báyìí.
Pray this one like this.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus My Father.
Bàbá mi o. Ẹ̀ṣẹ̀ tí mo dá.
That sin I have committed.
Ẹ jẹ́ àgbà báyìí.
Let's pray like this.
Ẹ̀ṣẹ̀ tí mo tọwọ́ bọ̀ tó mú kí ọ̀tá tọwọ́ bọ̀ ayé mi.
The sin I dip my hands into that has made the enemies dip hand into my life.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Lord, cleanse such sin.
Ó yá, gbàdúrà.
In the name In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ẹ̀ṣẹ̀ tí mo tọwọ́ bọ̀ tó mú kí ọ̀tá tọwọ́ bọ̀ ayé mi.
That sin I dip my hands that has made the enemy dip hand into my life.
Olúwa, dáríjì mi. Pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Lord,
Dáríjì mi. Pa ẹ̀ṣẹ̀ náà rẹ́. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ísírẹ́lì ní agbára tó ń dojúkọ ọ̀tá.
Israelites had the power that overcome the enemy.
Wọ́n sì máa ń borí.
And they always prevail.
Ṣùgbọ́n lọ́jọ́ tí Ákánì lọ mú ohun ìyàsọ́tọ̀,
But the day Achan took their cursed thing, the power left.
agbára yẹn sọnù. Kígbe porúkọ Jésù nígbà mẹ́ta.
Call on the name of Jesus Christ.
Agbára Ọlọ́run tó bọ́ sọnù lọ́wọ́ mi.
Power of God that has been loosed in my life.
Olúwa, nítorí àánú rẹ, ẹ dá padà fún mi lóòrọ̀ yìí.
Lord, because of your mercy, restore it to me tonight.
Ó yá, gbàdúrà.
In the name of In the name of In the name of In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, agbára Ọlọ́run tó bọ́ sọnù lọ́wọ́ mi.
My Father.
Olúwa, nítorí àánú rẹ láàárọ̀ yìí. Olúwa, dá padà fún mi. Dá padà, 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 dá padà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
A ó tún àdúrà yẹn gbà nígbà méjì sí.
We are going to repeat the prayer two more times.
Agbára Ọlọ́run tó bọ́ sọnù lọ́wọ́ mi.
The power of God that I have lost.
Káríàmù sandaliakaba. Yeriandalimo sandaliaba. Ẹ kígbe, gbàdúrà yìí.
Cry out and pray this prayer.
Agbára Ọlọ́run yóò sì tọ̀ wá báyìí.
And the power of God will touch you.
Agbára Ọlọ́run tó bọ́ sọnù lọ́wọ́ mi.
The power of God that I lose.
Olúwa, nítorí àánú rẹ láàárọ̀ yìí.
Lord, for your mercy sake this morning.
Olúwa, dá padà fún mi.
Lord, restore back to me.
Ẹ gbàdúrà.
In the name of In the name of In the name of In the mighty name of My Father.
Orúkọ Jésù. Orúkọ Orúkọ Jésù. Bàbá mi o. Agbára Ọlọ́run tó bọ́ sọnù lọ́wọ́ mi. Olúwa.
Lord, for your mercy sake,
Dá padà, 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 dá padà. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Bí Ákánì ti mú ohun ìyàsọ́tọ̀,
As soon as Achan took their casting,
agbára ìṣẹ́gun yẹn fi wọ́n sílẹ̀.
the power of victory departed from them.
Agbára tí wọ́n fi ń ṣẹ́gun lójú ogun fi wọ́n sílẹ̀.
The power of victory Departed from them.
Ẹ kígbe Agbára tó bọ́ sọnù lọ́wọ́ mi lójijì.
Cry out. The power that I have lost suddenly.
Olúwa fàánú dá padà fún mi.
Lord, restore it by your mercy.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of In the name of In the name of My Father.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Agbára Ọlọ́run tó bọ́ sọnù lọ́wọ́ mi láàárọ̀ yìí.
The power of God that I lost suddenly.
Olúwa dá padà. Olúwa dá padà. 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 Fún àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we are praying.
Agbára ìṣẹ́gun tí màá fi dúró níwájú ọ̀tá tó mú ọ̀tá òfin ní borí mi.
The power of victory that I need to stand before the enemies. For the battle of the enemies not to overpower Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí. Ẹ gbàdúrà.
In the name In the name of In the name of In the name of Jesus.
Orúkọ Jésù. Orúkọ Orúkọ Bàbá mi o.
My Father.
Agbára ìṣẹ́gun tí màá fi dúró níwájú ọ̀tá tó mú ọ̀tá òfin ní borí mi.
Power of victory that I need to stand before the enemies. In order not to be
Olúwa gbé wọ̀ mí. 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 Olúwa
Ní
orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ jẹ́ á tún àdúrà yẹn gbà.
Let's repeat the prayer once again.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run á lálàá.
Many children of God will dream,
Ọ̀tá tún máa lé wọn lójú àlá.
and the enemies will even be pursuing them in the dream.
Wọ́n tún fẹ́ lòmíì ló ń jẹjẹ lójú àlá.
They will even feed some people in the dream.
Nítorí pé agbára ìṣẹ́gun yẹn ti bọ́ sọnù.
Because the power of victory has been lost.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Agbára ìṣẹ́gun tí màá fi borí lójú ayé àti lójú àlá.
The power of victory that I need to overcome physically and in the dream.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Ẹ gbàdúrà.
In the name In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Agbára ìṣẹ́gun tí màá fi borí lójú ayé, lójú àlá. Olúwa gbé wọ̀ mí. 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 Olúwa gbé wọ̀ mí.
Lord,
Olúwa gbé wọ̀ mí. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Nínú ayé tá a wà àti ṣe ìfẹ́ Ọlọ́run.
In this world to do the will of God.
Sàtánì ò tiẹ̀ fẹ́ ká ṣe ìfẹ́ rẹ̀.
The devil does not want us to do his will.
Ọ̀tá ò fẹ́ kí àwọn ènìyàn ṣe ìfẹ́ Ọlọ́run.
The enemy does not want people to do the will of God.
Ṣùgbọ́n tí Olúwa bá ti fún ọ ní oore ọ̀fẹ́ àti agbára yẹn, àti ṣe ìfẹ́ Ọlọ́run yóò máa rọrùn fún ènìyàn.
Once God has given you the grace and power, do the will of God will be easy for you as a man.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Agbára tí wọ́n máa fi ṣe ìfẹ́ rẹ lójoojúmọ́ ayé mi.
The power to do your will on the daily basis of my life.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Ẹ gbàdúrà.
In the name In the name of In the name of In the name of My Father.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Agbára tí wọ́n máa fi ṣe ìfẹ́ Ọlọ́run lójoojúmọ́ ayé mi.
Power to do your will All the days of my life.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release
Gbé wọ̀ mí. Olúwa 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 gbé wọ̀ mí.
Upon me.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
A ó gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
We'll pray it once again.
Ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ ká kọrin.
I want us to sing this song.
Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju fàdákà lọ. Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju wúrà lọ. Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju fàdákà lọ. Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju wúrà lọ. Olúwa fún mi lágbára kí n lè fẹ́ ọ ju fàdákà lọ. Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju wúrà lọ. Fún mi lágbára. Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju Ta ló fún mi lágbára kí lè fẹ́ ọ ju wúrà lọ? Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Agbára tí wọ́n fi ṣe ìfẹ́ rẹ lójoojúmọ́ ayé mi.
Power to do your will on the daily basis of my life.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Olórí gbogbo àdúrà nìyẹn o.
It's a very powerful prayer.
Ẹ kígbe ní ìgbà mẹ́ta.
Cry out three times.
Agbára tí wọ́n fi ṣe ìfẹ́ rẹ, Olúwa, lójoojúmọ́ ayé mi.
The power to do your will, O God. All the days of my life.
Olúwa gbé wọ̀ mí. Ẹ gbàdúrà.
Release upon me. In the name In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, agbára tí wọ́n fi ṣe ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa gbé wọ̀ mí. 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 Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Agbára tó ń dúró níwájú ọ̀tá.
The power that stands before the enemy.
Ẹ pe Jésù ní ìgbà kan.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
My Father.
Agbára tó ń dúró níwájú ọ̀tá tí kì í ṣubú.
Power that stands before the enemy without falling.
Agbára tí màá fi dúró níwájú ọ̀tá tí mi ò ní ṣubú níwájú rẹ̀.
Power to stand before the enemy without falling.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Ẹ gbàdúrà.
In the name In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Agbára tí màá fi dúró níwájú ọ̀tá tí mi ò fi ní ṣubú níwájú rẹ̀.
Power to stand before the enemy without falling before the enemy.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release it upon me.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Release it Lord, upon me.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Release it Lord, upon me.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Release it Lord, upon me.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Fún àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
A ó pe Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
A ó ní bàbá mi o.
I will say, my Father, for the rest of this year,
Èyí tó kù tí ọdún yìí ó parí. Agbára tí màá fi rìnrìn àjò àwọn ọjọ́ tó kù nínú ọdún yìí, tí mi ò fi ní farapa.
power to journey for the rest of this year without any injury.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Ẹ gbàdúrà.
In the name of In the name of In the name of In the name of My Father.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Agbára tí màá fi rìnrìn àjò àwọn ọjọ́ tó kù nínú ọdún yìí tí mi ò fi ní farapa.
Without any injury.
Olúwa gbé wọ̀ mí.
Lord,
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Lord, upon me.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Release
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Lord, upon me.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Release it upon me.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release it upon me.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Lord, release upon me.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release it
Olúwa gbé wọ̀ mí. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wọ́n náà pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Ohun tí ó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run tá a kà tán yẹn.
What happened in the Word of God we've just read?
Tó bá lọ ka chapter 8 Joshua yẹn.
If you read the chapter 8 of Joshua,
Wàá rí i pé Olúwa tún padà tó àwọn ọmọ Ísírẹ́lì wá.
you will see that the Lord came to the Israelites again, and they went to face the city of Ai the second time, and they overcome that land.
Wọ́n lọ dojúkọ ìlú Háì yẹn. Lẹ́ẹ̀kejì. Wọ́n sì borí ìlú yẹn. Ìlú yẹn ò sì borí wọn mọ́.
It could not prevail over them.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Olúwa, láti òní lọ, má jẹ́ kógun ayé ó tún borí mi mọ́.
Lord, as from today, do not let the battle of life overcome my life.
Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, láti òní lọ, má jẹ́ kógun ayé ó tún borí mi mọ́.
Lord, as from today, do not let the battle of life overcome my life.
Má jẹ́ kógun ayé ó borí mi mọ́. Má jẹ́ kógun ayé ó borí mi mọ́.
Do not let the battle of life overcome my life.
Má jẹ́ kógun ayé ó borí mi mọ́.
The battle of life must overcome me.
Má jẹ́ kógun ayé ó borí mi mọ́. Láti òní lọ, má jẹ́ kí ogun ayé borí àwọn ọmọ mi. Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ. Olúwa, má jẹ́ kógun ayé ó borí àwọn ọmọ mi mọ́.
Pray for your children, Lord. Let the battles of life overcome my My journey left.
Ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún yìí. Olúwa, má jẹ́ kógun ayé ó borí mi.
Lord, do not let the battle of life overcome my life.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Jésù Kristi Olúwa wa.
In Jesus Christ's name we pray.
Gbàdúrà kan tó pín kí n tó gbàdúrà fún ọ.
Pray this last prayer before I pray for you.
Olúwa, ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
Lord, my journey left in this year, as I embark on the journey on daily basis, on hours, per minute, do not let the battle of life overcome my life.
Bí mo ti rìn ìrìn àjò náà lójoojúmọ́, ní wákàtí wákàtí, ní ìṣẹ́jú ìṣẹ́jú, má jẹ́ kógun ayé ó borí mi mọ́. Ó yá, gbàdúrà.
In the name In the name of My Father.
Orúkọ Bàbá mi o. Ìrìn àjò mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
Journey left in this year.
Àbí wọ́n ti máa rìnrìn àjò mi.
As I journey On daily basis, Hourly, Per minute.
Lójoojúmọ́. Ní wákàtí wákàtí. Ní ìṣẹ́jú ìṣẹ́jú. Má jẹ́ kógun ayé ó borí mi mọ́.
Do not let the battles of life overcome my life.
Má jẹ́ kógun ayé ó borí mi mọ́.
Do not let the battles of life overcome my life.
Má jẹ́ kógun ayé ó borí mi mọ́.
Do not let the battles of life overcome my life.
Má jẹ́ kó borí mi mọ́.
Don't let it overcome my life.
Má jẹ́ kó borí mi mọ́.
Don't let it overcome my life.
Má jẹ́ kó borí mi mọ́.
Don't let it overcome my life.
Má jẹ́ kó borí mi mọ́.
Do not let it overcome my life.
Gbọ́ àdúrà náà.
Yeah, our prayer.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Múra bí mo ti ń gbàdúrà fún ọ.
Prepare as I pray for you.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmín dáadáa ní orúkọ Jésù.
In the name of Jesus.
Mo sọ ní orúkọ Olúwa.
I say it in the name of the Lord.
Ẹ̀ṣẹ̀ tó tọwọ́ bọ̀.
That sins you have dipped your hands into.
Tó mú kí ọ̀tá tọwọ́ bọ ayé rẹ.
That has made the enemy dip hand into your life.
Lónìí ẹ̀ṣẹ̀ náà Olúwa dáríjì.
Today the Lord forgive those sins.
Olúwa dáríjì ọ́.
The Lord forgive you.
Ẹ̀ṣẹ̀ náà Olúwa parẹ́ bẹ́ẹ̀.
The Lord cleanse the sin.
Agbára láti dúró níwájú ọ̀tá tó ò sì ní ṣubú mọ́.
The power to stand before the enemy without falling again.
Olúwa kó gbé e wọ̀ ọ́.
The Lord release upon you the power to prevail physically in the dream.
Agbára láti borí lójú ayé lójú àlá. Ó yá gbàgbára náà.
Receive the power.
Gbàgbára náà.
Receive the power.
Àwọn ìrìn àjò rẹ tó ṣẹ́kù sínú ọdún yìí.
Your remaining journey left in this year.
Ní ọjọ́ kọ̀ọ̀kan.
Each day, Hourly, and per minute.
Ní wákàtí kọ̀ọ̀kan. Ní ìṣẹ́jú kọ̀ọ̀kan. Tó bá rí àmín láì ṣe.
If you can say great amen.
Ogun ayé ò tún borí rẹ mọ́.
The battle of life will not prevail over your life again.
Ṣàmín dáadáa, ogun ayé ò tún borí rẹ mọ́.
The battle of life will not prevail over your life again.
Bí ọdún yìí ti ń parí lọ, ọfà adánilóró kò ní bà ọ́.
As this year is going to an end, arrow of torment shall not hit you.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ lópin ọdún yìí, ogun tí ò jà ọ́ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, lópin ọdún yìí, ogun náà ò ní jà ọ́.
As you journey towards the end of the year, that battle that did not befall you from the beginning of this year, this end of this year, that battle shall not befall you.
Mo wá gbàdúrà yìí fún ọ.
And then I pray for you.
Mo ń gbàdúrà ńlá yìí fún ọ.
I pray this great prayer for you.
Tó bá rí àmín méje ṣe, agbára láti ṣe ìfẹ́ Ọlọ́run lójoojúmọ́ ayé rẹ.
You can say seven amen. Power to do the will of God all the days of your life.
Ó yá kó bà lé ayé rẹ.
Let it come on your life. Amen.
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 Amen. In Jesus' name.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe, ẹ jẹ́ ká fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn wa.
We always do Let's send these prayers to our friends
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sí orí nọ́mbà wa yìí tàbí kẹ́ send SMS tàbí kẹ́ send WhatsApp message sórí nọ́mbà yẹn 080 238 126 85 080 238 126 85.
for prayer assistance. You can call on this number or you send SMS or you send a WhatsApp message to the number 080 238 126 85 00 238 126 85.
Bákan náà, ẹ tún lè gbádùn àwọn àdúrà wa wọ̀nyí sí.
You can enjoy other series of our prayers.
Ẹ lè ṣàwárí àwọn àdúrà wa yìí lórí YouTube.
You can locate these prayers on YouTube.
Ẹ tẹ Wákàtí Ìtúsílẹ̀ sórí YouTube.
Just type Wakati Itusile on YouTube.
Tàbí kẹ́ ẹ tẹ Pastor Túndé Bámigbóyè.
Or you type Pastor Tunde Bamigboye.
A gbé àdúrà bíi over 300 tí a ti ṣe jáde.
It will bring out over 300 prayers that we have done.
O ò nílò àti máa sáré káàkiri máa wá wòlíì kan tí ó máa gbá ẹ lójú kiri.
You don't need to start running helter skelter for a prophet that wants to dupe you.
Ṣọ́ra nínú ayé tá a wà yìí.
Be careful in this world that we are.
Àwọn èké wòlíì pọ̀ o.
There are false prophets.
Ò ní bọ́ sọ́wọ́ wọn.
You won't fall into their hands.
Àwọn àdúrà yẹn, èyí tó máa fi ṣe ìṣọ́ òru wà ń bẹ, tó máa fi gbàwẹ̀ wà ń bẹ.
Those prayers, the one for vigil are there.
Lọ wò èyí tó bá bá ń tó ń là kọjá mu.
Go and check for the one that suits your case.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti gbà káàkiri àgbáyé tí wọ́n ní ẹ̀rí.
So many people have prayed all over the world and they've testified.
Bí wọ́n náà ti ń gbà, ó máa ní ẹ̀rí.
As you do it too, you have testimony.
Bákan náà ni ẹ lè follow mi lórí Facebook.
You can also follow me on Facebook.
Ẹ lọ sí Pastor Túndé Bámigbóyè lórí Facebook.
Search for Pastor Tunde Bamigboye on Facebook.
Ẹ kàn tẹ following.
Just follow.
Bákan náà ni ẹ lè darapọ̀ mọ́ Yorùbá prayer team wa lórí Facebook.
You can also join the Yoruba prayer team on Facebook.
Ẹ forúkọ yín ṣọwọ́.
You can send your request.
Àá dẹ̀ gbà yín sínú ẹgbẹ́ náà.
And we will accept you into the group.
Bákan náà ni ẹ má jẹ́ ká gbàgbé ìpàdé orí òkè wa tá a máa ń ṣe lọ́dọọdún.
Also, don't let's forget our annual mountain program.
Ìpàdé yẹn máa wáyé ní January 3, 4, 5.
The program will come up January 3, 4, and 5.
Ẹ lè pè wá kẹ́ ẹ béèrè lórí ọ̀rọ̀ ìpàdé orí òkè yẹn.
You can call for inquiry as touching the mountain program.
Ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń lọ sínú ìpàdé yẹn.
We do that once in a year.
Nínú ìpàdé yẹn la ti máa ń wá ojú Olúwa fún ìrìn àjò ọdún tuntun.
It's in that program we seek the Lord's face for the journey of the new year.
Bákan náà ni a gbé Ọlọ́run ga fún àṣeyọrí ìsọjí ọlọ́jọ́ 7.
Also, we exhort God for the successful 7 days revival.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí la ti ń gbọ́.
We have heard so many testimonies.
Lórúkọ Olúwa, ìwọ náà máa sọ̀rọ̀ ẹ̀rí.
In the name of the Lord, you will testify.
Yóò dára fún ọ.
And it shall be well with you.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus Christ's name we pray.
Àmín lórúkọ Jésù.